Hallelujah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a sún wá sí ọwọ́ wájú bí a ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí. Ẹ jẹ́ ká sún wá sí ọwọ́ wájú, ẹ jọ̀ọ́. Bá a ṣe máa bẹ̀rẹ̀ sí, a máa kọ nínú ìwé orin wa, hymn 154, 154, Ẹ̀mí Mímọ́ Àdàbà Ọ̀run.
Ẹ̀mí mímọ́ dábàá ọ̀run wà ní agbára rẹ̀ kó dá iná ìfẹ́ mímọ́ sí ọkàn tútù wá. Ó bá ti ra pàlà ní ìtafẹ́ òun asán ọkàn wa kò lè fò kó lọ kó dé báyọ̀ títí. Olúwa ó wá títí ní kíkún ó sì ìfẹ́ wa tútù bí sí ọtí rẹ̀ tóbi sí wa. Ẹ̀mí mímọ́ lápá ọ̀run wà ní agbára rẹ̀ wá dá lè fẹ́. Olùgbàlà tí wá ó sì nínà.
Praise the Lord. Ará, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká súnmọ́ wájú. Bí a ti ń súnmọ́ wájú, ògo ọlá àti ẹwà Ọlọ́run á máa wá sí ìmúṣẹ nínú ayé wa. Bí a ti ń súnmọ́ wájú, mọ́lẹ̀ yìí Ọlọ́run á mọ́lẹ̀ sí òkùnkùn ayé gbogbo. Bá a ti súnmọ́ wájú, Ọlọ́run yóò fi àyè gbà wá, yóò sì gbé wa lọ sí ibi gíga ní orúkọ Jésù Olúwa wa. Ẹ wá, ẹ jẹ́ kí a kọrin sí Olúwa. Ẹ jẹ́ kí a hó ìhó ayọ̀ sí àpáta ìgbàlà wa. Ẹ jẹ́ kí a fi ọpẹ́ wá sí iwájú rẹ̀, kí a sì fi orin mímọ́ hó ìhó ayọ̀ sí ọ̀dọ̀ rẹ̀. Nítorí Olúwa, Ọlọ́run tí ó tóbi ni, àti tí ó tóbi ju gbogbo òrìṣà lọ. Ní ìkáwọ́ ẹni tí ibi ọ̀gbun ilẹ̀ wà, gíga àwọn òkè ńlá ni tirẹ̀ pẹ̀lú. Tirẹ̀ ni òkun, òun ni ó dá a, ọwọ́ rẹ̀ ni ó sì dá ìyàngbẹ ilẹ̀. Ẹ wá, ẹ jẹ́ kí a wólẹ̀ kí a tẹríba. Ẹ jẹ́ kí a kúnlẹ̀ ní iwájú Olúwa ẹlẹ́dàá wa, nítorí òun ni Ọlọ́run wa, àwa sì ni ènìyàn pápá rẹ̀ àti àgùntàn ọwọ́ rẹ̀. Lónìí, bí ẹ̀yin ó bá gbọ́ ohùn rẹ̀, má ṣe sé àyà yín le. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúró dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká ju ọwọ́ wa méjèèjì fún àwọn tí a gbé ọwọ́ tí ọwọ́ wa ṣe é gbé. Ẹ jẹ́ ká yin bàbá yìí lógo nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Fún àǹfààní tó fún wa láti rí Sunday kínní nínú oṣù karùn-ún ọdún 2025. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún òjò ìtura èyí tó rọ̀ sí orí ilẹ̀ fún wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àyájọ́ oṣù yìí, èyí tí ó ń ṣe oṣù ìmọ́lẹ̀ ìyè. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo nítorí pé ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Orin wa sọ pé torí pé ṣe àánú yín dúró, torí pé ṣe àánú yín dúró, torí pé ṣe, torí pé ṣe o Jésù,
Torí pé ṣe
àánú yín dúró. Bàbá wa àti Ọlọ́run wa, ọkàn ọpẹ́ la mú wá ní òwúrọ̀ yìí, kì í ṣe àròyé, nítorí tí ẹ ṣeun, nítorí tí àánú yín dúró láéláé. A dúpẹ́ nítorí pé alààyè ló lè yìn yín. A dúpẹ́ nítorí pé ẹ kà wá yẹ. A dúpẹ́ nítorí pé ẹ tún fún wa láǹfààní láti wà ní ìtí àánú yín. Ọ̀pọ̀ òjò ló rọ̀ nítòótọ́ tí ilẹ̀ fà mú, ṣùgbọ́n nínú àánú yín ẹ mú wa wà láyé, ẹ mú wa wà láàyè, ẹ tún mú wa wà láàyè wa. Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa. À ń dúpẹ́ o fún ìwàláàyè yín nínú ìjọ yìí, nítorí pé ogun ìkáwọ́ lérí ìfẹsẹ̀janlẹ̀ ẹ ò jò ṣẹlẹ̀. A dá gbogbo ògo padà fún yín. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. À ń dúpẹ́, Ọlọ́run ìyanu, nítorí pé àlùfáà wa tó wà nínú ìsinmi, ẹ ò jẹ́ ká fi ìpè ìbànújẹ́ ránṣẹ́ sí wọn. A dúpẹ́ fún ààbò yín tó dájú lórí àwa tá a wà ńlé. A sì ń gbà yín gbọ́ nítorí pé ayọ̀ tí wọ́n fi wá sílẹ̀ náà ni wọ́n padà bá wa. Lórúkọ Jésù, ẹ gba ìyìn àtọpẹ́ wa. Ìsìn ọjọ́ òní a fi lé yín lọ́wọ́, nítorí pé a gbàgbọ́ wípé ẹ ti wà láàrin wa, àti pé gbogbo ọkàn tó wà lórí ètò, ẹ ó gbẹnu wa tó ń gbogbo fún ògo yín. Orúkọ yín yóò sì di gbígbéga. Lórúkọ Jésù, ẹ gba ìyìn àtọpẹ́ wa. À ń dúpẹ́ pé gbogbo wa bí a ti wá sí ìtí àánú yín àti àwọn tó ń bọ̀ lójú ọ̀nà, nígbà tá a ó jáde kúrò nínú ilé mímọ́ ìlọ́jọ́ òní, a ó jáde pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Ògo, ọlá àti ẹwà yín yóò sì di mímú ṣẹ. Orúkọ yín yóò sì di gbéga. Oore ọ̀fẹ́ àkúnwọ́sílẹ̀ yóò sì jẹ́ ìpín wa. Ògo ni forúkọ mímọ́ yín. A ṣílẹ̀kùn ètò ìsìn tí Yorùbá yìí ní orúkọ ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ní gbogbo ìparí, ẹ̀yin náà lẹ ó gba ògo, ìbùkún yóò sì jẹ́ tiwa ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àdúrà Olúwa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Ẹ má fà wá sínú ìdẹ̀wò, ṣùgbọ́n kẹ́ gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ni tiyín, agbára ni tiyín, ògo ni tiyín láéláé. Àmín. Ọmọ ìgbàlà, ké hallelujah.
Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òjò ìtura yìí tí Ọlọ́run rọ̀ lórí wa. A gbàdúrà wípé ìtura yóò jẹ́ tiwa ní tòótọ́. A kí gbogbo wa káàbọ̀ lórúkọ Jésù Kristi tí ó ṣe iyebíye jùlọ. A kí wa káàbọ̀ sínú ìjọ Ìjẹ̀rò Baptist Church. A dúpẹ́ wípé àwa náà ni tá a lọ ní ọ̀sẹ̀ tó kọjá tí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́, tá a wà láyé, tá a sì wà láàyè láti wà níbí. A fi ìyìn àti ògo fún orúkọ Olúwa. Ẹ ké hallelujah. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́? Is there anyone worshiping with us for the first time in this auditorium? If this is your first time, please just wave your hand. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín nìyí, a fẹ́ kẹ́ ẹ juwọ́ sókè sí Ọlọ́run. A dúpẹ́. Àwọn ẹgbẹ́ akọrin yóò darí wa láti kọ orin Bùkún ni fóun tó dè wá pọ̀ nù fẹ́. A ó fọwọ́sowọ́. Nígbà tí a bá kọrin náà tán, a ó sì kí ara wa wípé a káàbọ̀ sínú ìjọsìn yìí.
Hallelujah. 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 Àwa tí a ti gbàlà, àwa tí a ti gbélékè, àwa tí Ọlọ́run ti fún ní ẹ̀bùn. Ẹ jẹ́ a ké hallelujah. Ẹ jẹ́ a máa juwọ́ wá sí ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gbòǹgbò ìdílé Jésè, arógun má sá, arógun má tìdí.
Hallelujah. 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 Oh.
Ó ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba. Àwọn Ìbà o, ìbà, ayaba, ìbà o, ìbà. Blessed art thou, Son of David. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa yìn. Just give him. Blessed art thou, Root of Jesse. Hey, you are eminently glorious, immaculately wonderful. I can go on and on and on and on and on. But my words are not enough. My vocabulary will fail me. Permit me to cry out and say, Iba oh, Iba, Iba oh, Iba, Iba oh, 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 Iba oh. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí wọ́n kọrin. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Wọ́n kọrin ògo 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 ògo. Wọ́n kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Hey, ah. Olórí ìjọ tọ̀run láyọ̀ láyọ̀ làwọ̀ lẹ́fún kí ó tó dé ìjọ táyé yóò máa. Just the voices. Àgbẹ̀ àgbẹ̀ ọkàn, sing to him. Nírètí. Àwa kígbe. Fọlọ́run.
Orúkọ Ọlọ́run ga, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tó fún ẹ ní oore ọ̀fẹ́ láti rí ọjọ́ èyí, ọba tó sọ ọ́ di. Bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí gbórúkọ Ọlọ́run ga, bẹ̀rẹ̀ sí yìn lógo, bẹ̀rẹ̀ sí yìn lógo, bẹ̀rẹ̀ sí gbórúkọ rẹ̀ ga. Ní orúkọ Jésù ní a gbàdúrà. A ó lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa láti rí ọjọ́ ìní. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá láti rí ìsinmi èní, ṣùgbọ́n ní ọ̀nà kan àbí ọ̀nà mìíràn wọn ò lè rí. Ó sọ fún Ọlọ́run, ó tún pé Olúwa ó ṣe fún oore ọ̀fẹ́ rẹ, fún àánú rẹ. Àdúrà sọ fún Olúwa, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín o, fún àánú yín, fún ààbò yín lórí wa, lórí ẹbí kọ̀ọ̀kan, lórí ilé kọ̀ọ̀kan, lórí ìjọ Ọlọ́run. Ọba tó yẹ kí ìjọ Ọlọ́run kí ó dàrú, ọba tó yẹ kí ẹnìkọ̀ọ̀kan wá kí a ṣọ̀fọ̀ ẹnìkọ̀ọ̀kan. Bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ń gbórúkọ Ọlọ́run ga. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Bẹ̀rẹ̀ sí ń yin Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí ń gbórúkọ Ọlọ́run ga, yìn ín lógo, gbé orúkọ rẹ̀ ga. Iná ayé ẹ ò jẹ́ kó jó wá, kí ni a ní tí a lè mú wa o? Àwọlẹ̀ àjùbà bàbá Ọlọ́run wa, Ọlọ́run wa.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí a fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí a fi ṣílẹ̀kùn, ìwọ lórí tí a ń kọ́. Iná ayé ò jẹ́ kó jó wá, kí ni a ní tí a lè mú wá o? Àwọlé àyíra bàbá Ọlọ́run mi.
Ọba tó jẹ́ kí iná ayé kó jó wa, ọba tó yẹ kí iná ọmọ kó jó wa, ọba tó yẹ kí iná ọkọ, iná aya kó jó wa, ọba tó ń jẹ́ Ọlọ́run nínú ìjọ Ìjẹ̀rò, bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí gbórúkọ rẹ̀ ga. Ìdààmú wàhálà kò tọ́ sí wa, àbájá nífẹ̀ẹ́ sí. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, ọba àwọn ọba ó ṣé, Olúwa àwọn olúwa ó ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Àyìn lógo, agbé yín ga. Olúwa tí lógo, àyìn lógo, agbé yín ga. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, tẹ́yìn lọ. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Àyìn lógo, agbé yín ga. Thank you, Jesus. Olúwa ẹ ṣé. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ẹ jẹ́ kí àmì wa kó ní iná nínú. Ní orúkọ Jésù ni a gbàdúrà. A wá sọ fún Ọlọ́run nínú oṣù kẹwàá tí a wà yìí, a fẹ́ fi ara sínú ààbò Ọlọ́run, torí pé nínú ìwé Jòhánù orí 2, a rí nínú àwọn tó ń ṣe ìgbéyàwó, wọ́n pe Ọlọ́run sínú ìgbéyàwó wọn. A rí pé nínú ìgbéyàwó yẹn, a rí pé Ọlọ́run wà níbẹ̀, a rí pé Jésù Kristi ó wà níbẹ̀, ó sì ṣe ìyanu nínú ìgbéyàwó náà. A ó sọ fún Ọlọ́run, Olúwa, bí ṣe ń lọ nínú oṣù kẹwàá yìí, ẹ máa bá mi lọ. Ìrìn àjò oṣù kẹwàá yìí mi ò rí rí. Olúwa, ẹ bá mi rìn. Àdúrà ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run, Olúwa, nínú oṣù kẹwàá, ẹ bá mi rìnrìn àjò yìí. Èyí ní ọjọ́ karùn-ún nínú oṣù yìí, Olúwa, ẹ máa bá mi lọ. Ààbò yẹ kó dájú lórí mi. Olúwa, ẹ má jẹ́ n ṣẹ̀ṣẹ̀ gbé nínú oṣù kẹwàá yìí. Mo pe Jésù sínú ìrìn àjò yìí. Ẹ̀mí mímọ́, mo pè é sínú ìrìn àjò yìí. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ìrìn àjò oṣù kẹwàá yìí, ẹ bá mi rìn. Ẹ má jẹ́ n ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ má jẹ́ n ṣiṣẹ́ níbi iṣẹ́ mi ní. Olúwa, ẹ wá yọ orí mi sókè níbi nínú ọjà mi ní. Olúwa, ẹ wá wà pẹ̀lú mi. Gbogbo ìdáwọ́lé mi nínú oṣù kẹwàá yìí, ẹ kó yọrí sí rere. Lórí àwọn ọmọ mi, ò ní sunkún ọmọ, mi ò ní sunkún aya, mi ò ní sunkún ọkọ, mi ò ní sunkún ẹnìkankan nínú ìdílé mi. Olúwa, oṣù kẹwàá yìí, ẹ ó máa bá mi rìnrìn àjò yìí, ẹ ó wà pẹ̀lú mi, ẹ ó bá mi rìn. Olúwa, ojú ò ní tì mí. Ó sọ fún Ọlọ́run, Olúwa, nínú oṣù kẹwàá yìí, ojú ò ní tì mí. Olúwa, gbogbo ohun ìtìjú, gbogbo ohun ìtìjú, Olúwa, kò ní jẹ́ ní tèmi. Olúwa, ẹ ó yọ orí mi sókè. Olúwa, every spirit of disgrace, Lord, I come against it. Gbogbo ohun ìtìjú, gbogbo ohun ìdààmú, wàhálà, Olúwa, ní oṣù kẹwàá yìí, mo fi wọ́n bú nínú ìdílé mi. Ẹ ó máa bá mi lọ, ẹ ó bá mi rìnrìn àjò yìí. Olúwa, ní oṣù kẹwàá yìí, ẹ ó yọ orí mi sókè. Sọ fún Olúwa, gbogbo ìdáwọ́lé mi ní oṣù kẹwàá yìí yóò yọrí sí rere. Olúwa, oṣù kẹwàá yìí, Mo fi ọjọ́ karùn-ún dé on the 31st lé ọ lọ́wọ́. Ẹ̀mí mímọ́ o, ẹ bá mi rìnrìn àjò yìí, ẹ bá mi rìnrìn àjò yìí. Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni sọ wá pé ká ya ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́. Redeem the days because there are evils, there are evils. Àwọn ibi wà nínú ọjọ́ yìí. Sọ fún Olúwa, gbogbo ibi tó wà ń bẹ̀ yóò rí mi kọjá, yóò rí ọmọ mi kọjá, yóò rí ẹbí mi kọjá. In the name of Jesus, yóò rí aya mi kọjá. Mi ò ní nípìn nínú ibi nínú oṣù yìí ní orúkọ Jésù. Ààbò yín yóò dájú lórí mi. Olúwa, ní oṣù kẹwàá yìí, ẹ ó dá mi lọ́lá, ẹ ó yọrí mi sókè. Olúwa, ẹ gbé mi ga ní oṣù kẹwàá yìí, ẹ wá yọrí mi sókè, ẹ wá pa mí lẹ́rìn ayọ̀. Olúwa, oṣù kẹwàá yìí, ẹ wá pa mí lẹ́rìn ayọ̀. Oṣù òmìnira lóṣù yìí. Ó sọ fún Olúwa, Olúwa sọ mí di òmìnira. Oṣù kẹwàá, Olúwa sọ mí di òmìnira. Olúwa, gbogbo ohun ìdáwọ́lé mi, Olúwa sọ mí di òmìnira. In the name of Jesus. Olúwa, ní oṣù kẹwàá yìí, mi ò ní tọrọ jẹ o, mi ò ní tọrọ mu o, ìdààmú ò ní dé bá mi. Olúwa, ní oṣù kẹwàá yìí, ẹ ó yọrí mi sókè, gbogbo ìdáwọ́lé mi yóò yọrí sí rere. Olúwa, ẹ máa bá mi lọ, ẹ ó bá mi rìnrìn àjò yìí. In the name of Jesus. Olúwa, ẹ ó bá mi rìnrìn àjò oṣù kẹwàá yìí, mi ò ní ṣìrìn, mi ò ní ṣẹ̀ṣẹ̀ gbé ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Níparí, ló yẹ kó yẹ wá pé tí ìwọ bá nígbàgbọ́, ó ní òun yóò ṣe ohun tuntun ní ayé rẹ. Ó sọ fún Ọlọ́run ohun tí ó fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ẹ ní oṣù kẹwàá yìí. Bẹ̀rẹ̀ sí í sọ fún Ọlọ́run. Ọlọ́run mọ ẹ̀dùn, ó mọ ẹ̀dùn ọkàn ẹ̀ kọ̀ọ̀kan. Bẹ̀rẹ̀ sí í sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run ohun tó fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ẹ ní ìparí oṣù kẹwàá yìí. Ó fẹ́ ní ìjẹ́rìí, ó fẹ́ ní ìjẹ́rìí. Olúwa wá ṣe fún mi. Bẹ̀rẹ̀ sí í sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Orin yẹn ní sọ fún Jésù, sọ fún Jésù, òun lọ̀rẹ́ tó mọ̀, kò sí ẹlòmíràn tó mọ̀, òun náà ni, òun náà ni. Sọ fún Jésù, sọ fún Jésù. Kò sí ọ̀rẹ́ bí rẹ̀, kò sí ọ̀rẹ́ bí rẹ̀, kò sí ọ̀rẹ́ bí rẹ̀. Òun lè ọ̀rẹ́ òtítọ́. Bẹ̀rẹ̀ sí sọ fún Jésù ohun tó fẹ́ kọ́lọ́run kó ṣe fún ẹ ní oṣù kẹwàá yìí. Mò ń sọ fún ẹ wípé Olúwa yóò dá ọ lóhùn, Olúwa yóò dá ẹ gbogbo àwọn ìdùn ọkàn rẹ, Olúwa yóò dá ẹ lóhùn ní gbangba. Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run ohun tó fẹ́ kọ́lọ́run yóò ṣe fún ẹ. Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run, Olúwa yóò ṣe fún ẹ, Olúwa yóò ṣe fún ẹ. Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa, kò jẹ́ gbàgbé wa.
Kò jẹ́ gbàgbé wa, ọ̀rẹ́ òtítọ́. Kò jẹ́ gbàgbé mi.
Hallelujah.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Bàbá, gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ torí pé ẹ sọ̀rọ̀ ìmọ̀ yín pé ká ké pè yín pé yóò sì dá wa lóhùn. A dúpẹ́ torí pé ẹ̀yin ni ọ̀rẹ́ òtítọ́ tí ò lè gbàgbé wa. A dúpẹ́ pé ẹ̀yin ni ọ̀rẹ́ tó yẹ pé ó ń wà pẹ̀lú wa láti ìgbà tó ti bí wa di wákàtí ọ̀wọ̀ yìí. A mọ̀ wípé nínú oṣù kẹwàá yìí ẹ ó bá wa rìnrìn àjò náà. A gbé yín ga, yín lógo ní orúkọ Jésù. Ẹ wá gbọ́ ọpẹ́ wa. A wá fi oṣù kẹwàá yìí lé yín lọ́wọ́ ní orúkọ Jésù. Bí a ṣe ń lọ, ìmọ́lẹ̀ yín ẹ kó mọ́lẹ̀ sí wa lára. Ojú yín ẹ kó máa bá wa lọ. Lóṣù kẹwàá yìí, ẹ wá dá wa lọ́lá, ẹ wá sọ wá di òmìnira. Ẹgbẹ́ ti gbọ́ àdúrà wa. Jésù agbára wa, Jésù agbára wa, Jésù agbára wa. Amen. Bíbélì kíkà wa fún ìsìn òwúrọ̀ yìí láàrin nínú ìwé Genesis orí 41, a ó kà láti ẹsẹ̀ kínní dé ẹsẹ̀ 12. A ó tún kà nínú, a tẹ̀síwájú nínú ẹsẹ̀ náà 38 to 40. Ìwé Genesis orí 41, a ó kà láti ẹsẹ̀ kínní dé ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 38 dé ẹsẹ̀ 40.
Ó sì ṣe ní òpin ọdún 2 sánsán ni Fáráò láàlá, sì kíyèsí, ó dúró ní ẹ̀bá odò. Sì kíyèsí, abo màlúù méje tí ó dára ní wíwò, tí ó sanra, jáde láti inú odò náà wá, wọ́n sì ń jẹ nínú èso odò. Sì kíyèsí, abo màlúù méje mìíràn tí ó burú ní wíwò, tí ó sì rù, jáde lẹ́yìn wọn láti inú odò náà wá. Wọ́n sì dúró ti àwọn abo màlúù nínú bẹ̀bẹ̀ odò náà. Àwọn abo màlúù tí ó burú ní wíwò, tí ó sì rù, sì mú àwọn abo màlúù méje tí ó dára ní wíwò, tí ó sì sanra wọ́n ní ìjẹ. Bẹ́ẹ̀ ni Fáráò jí, ó sì sùn, ó sì lá àlá lẹ́yìn kejì. Sì kíyèsí, ṣìrì ọkà méje yọ lára igi ọkà kan tí ó kún, tí ó sì dára. Sì kíyèsí, ṣìrì ọkà méje tí ó fọ́rí, tí afẹ́fẹ́ ìlà ọ̀run rẹ̀ dànù sí irú jáde lẹ́yìn wọn. Sìrì méje tí ó fọ́rí sì mú sìrì méje dáradára tí ó kún ní jẹ. Fáráò sì jí, sì kíyèsí, àlá ni. Ẹsẹ̀ kẹjọ. Ó sì ṣe ní òwúrọ̀ tí ọkàn rẹ̀ kò lele, ó sì ránṣẹ́, ọ̀sẹ̀ lele, ó sì ránṣẹ́, ó sì pe gbogbo àwọn amòye Íjíbítì àti gbogbo àwọn ọ̀mọ̀ràn ibẹ̀ wá. Fáráò sì rọ́ àlá rẹ̀ fún wọn, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó lè túmọ̀ wọn fún Fáráò. Nígbà náà ni olórí agbọ́tí wí fún Fáráò pé, èmi rántí ẹ̀ṣẹ̀ mi lónìí. Fáráò bínú sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì fi mí sínú túbú ní ilé túbú olórí ẹ̀ṣọ́, èmi àti olórí aláṣẹ. A ó tẹ̀síwájú ní verse 38. Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ẹ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Oh, 30, let me start from 38, sorry. Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, a lè rí ẹnìkan bí irú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀? Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Ìwọ ni yóò ṣe olórí ilé mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó máa ṣe àkóso àwọn ènìyàn mi. Ìtẹ́ rẹ, ìtẹ́ ni èmi ò fi tóbi jù ọ́ lọ. Olúwa yóò bùkún rẹ̀ fún ìgbàlẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Olúwa wa.
Má ṣe ṣọ̀fọ̀ lórí ayé mi. Èmi tá a ti pè lẹ́ni ọ̀tọ̀, kí má ṣe jẹ́ ní ìgbàgbé. Nígbà tá a pe orúkọ Ọlọ́run, orúkọ mi má dàwátì o, yóò dùn mí lọ́pọ̀lọpọ̀ lórí gbogbo kìràkìtà yìí. Di mímú Jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ.
Bàbá,
Di mímú bàbá, jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ. Kí n má ṣe rìn lọ bí ajá tí kò gbọ́ fẹ́ ọlọ́dẹ rẹ̀ o.
Olúwa.
Di mímú bàbá, jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ.
Bàbá.
Di mímú bàbá, jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ. Kí n má ṣe rìn lọ bí ajá tí kò gbọ́ fẹ́ ọlọ́dẹ rẹ̀ o.
Kọ́run má ṣe ṣọ̀fọ̀ lórí ayé mi. Èmi tá a ti pè lẹ́nu ọ̀tọ̀ kí má ṣe dẹ́ni ìgbàgbé. Nígbà tá a pè orúkọ lọ́wọ́, orúkọ mi má dàwátì ó, yóò dùn mí lọ́pọ̀lọpọ̀ lórí gbogbo kìràkìtà yìí ní mímú.
Mímú bàbá, jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ.
Olúwa mi.
Di mímú bàbá, jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ. Kí n má ṣe rìn lọ bí ajá tí kò gbọ́ fẹ́ ọlọ́dẹ rẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọlé ayé yìí di àwa ìlọ.
Àwa ìlọ.
Wọ́n ṣohun gbogbo bí ẹni wípé wọn kò ní jíyìn ní ọjọ́ kan. Ó jẹ́ ronú kó pìwàdà ọ̀rẹ́, ìdájọ́ Ọlọ́run bọ̀ wá. Ohun tí ẹ̀dá bá ṣe ni ó jèrè rẹ̀ lọ́jọ́ kan. Di mímú o.
Mímú bàbá, jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ.
Di mímú bàbá.
Mímú bàbá,
Jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ.
Kí n má ṣe rìn lọ bí ajá tí kò gbọ́ fẹ́ ọlọ́dẹ rẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọlé ayé yìí di àwa yìí lọ.
Àwa yìí lọ.
Wọ́n ṣohun gbogbo bí ẹni pé wọn kò ní jíǹgì ní ọjọ́ kan. Ó jẹ́ ronú kó pìwàdà ọ̀rẹ́, ìdájọ́ Ọlọ́run bọ̀ wá. Ohun tí ẹ̀dá bá ṣe ni ó jèrè rẹ̀ lọ́jọ́ kan. Di mímú Olúwa.
Mímú bàbá.
Bàbá.
Jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ.
Bàbá gbé mi ró.
Mímú bàbá,
Jẹ́ kí n sìn ọ́ bó ti yẹ.
Kí n máa
ṣe rìn lọ bí ajá
tí kò gbọ́ pé ọlọ́dẹ rẹ̀ o.
Ọ́ nínú ìnira, jẹ́ kí n sìn ọ́ pẹ̀lú ọkàn kan. Wá mú mi tẹ̀síwájú dópin, kí n má ṣe ṣiṣẹ́ oníṣẹ́ṣẹ́, kí n má ṣe sìn ọ́ nínú ìnira, jẹ́ kí n sìn ọ́ pẹ̀lú ọkàn kan. Wá mú mi tẹ̀síwájú. Ayé mi, ọlá mi, ọlá mi,
Ayé mi,
Ọlá mi o.
Iṣẹ́ ọwọ́ mi, Olúwa,
Fógo Olúwa mà ní.
Ṣe orí mi,
Orí mi,
etí mi, ẹnu mi, ọwọ́ mi, ẹsẹ̀ mi, kìkì ara mi, kìkì ara mi, Olúwa.
etí mi Fógo Olúwa mà
Ṣé bàbá ká máa ṣe ṣiṣẹ́ oníṣẹ́ o?
Má jẹ́ ṣiṣẹ́
Kí máa ṣe ṣiṣẹ́ oníṣẹ́ o.
Má jẹ́ sìn ọ́ nínú ìnira.
Olúwa Ọlọ́run mi.
Jẹ́ kí n sìn ọ́ pẹ̀lú ọkàn kan.
Wá mú mi dópin.
Wá
Wá mú mi dópin. Kí má ṣe ṣiṣẹ́ oníṣẹ́.
Má jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́.
Kí má ṣe sìn ọ́ nínú ìnira.
Má jẹ́ sìn ọ́ nínú ìnira.
Olúwa mi.
Jẹ́ kí n sìn ọ́ pẹ̀lú ọkàn kan.
Olúwa mi. Olúwa mi.
Wá mú mi tẹ̀síwájú
Olúwa ṣe ayé mi o.
Ayé mi.
Ayé rẹ̀ mi. Gbogbo ayé mi.
Ọlá mi
Gbogbo ayé mi.
Etí mi.
Olúwa mà ní.
Ògo Olúwa mà ní.
Ayé mi, ayé mi, ayé mi.
Ayé mi.
Ayé mi, ayé mi o.
Ọlá mi o.
Gbogbo nǹkan tí mo ní.
Ẹsẹ̀ mi.
Olúwa.
Ògo Olúwa mà
Hey, máa jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́ o.
Má jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́.
Olúwa mi.
Má jẹ́ sìn ọ́ nínú ìnira. Jẹ́ kí n sìn ọ́ pẹ̀lú ọkàn.
Wá mú mi dópin. Wá mú mi dópin. Má jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́ o.
Ṣiṣẹ́ oníṣẹ́.
Olúwa.
Má jẹ́ sìn ọ́ nínú ìnira.
Olúwa. Olúwa.
Jẹ́ kí n sìn ọ́ pẹ̀lú ọkàn kan.
Olúwa. Olúwa mi.
Tẹ̀síwájú.
Ayé mi, ayé mi, ayé mi.
Ayé mi.
Ayé mi, ayé mi, ayé mi.
Ọlá mi o.
Gbogbo ọjọ́ ayé mi o.
Iṣẹ́ mi.
Olúwa, Olúwa, Olúwa. Orí mi, etí mi, ẹnu mi.
Orí mi.
Kìkì ara mi, kìkì ara mi, kìkì ara mi. Kìkì ara mi, kìkì ara mi, kìkì ara mi.
Ẹsẹ̀ mi.
Olúwa.
Fógo Olúwa.
Bàbá ẹ máa jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́ yẹn.
Má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́.
Olúwa.
Má jẹ́ ń sìn ọ́ nínú ìnira.
Jẹ́ Wá mú mi dópin.
kí n sìn ọ́
Wá mú mi tẹ̀síwájú dópin.
Mi mọ̀ bóyá ẹnìkan fẹ́ sọ ọ̀rọ̀ orin yẹn di àdúrà ní àárọ̀ yìí wípé Olúwa, ayé mi, ọgbọ́n orí mi, iṣẹ́ mi, jẹ́ kí n lò ó fún ògo rẹ̀. Ọgbọ́n orí mi, my intellect, Lord, let me use it for your glory alone. Let me use it to add value in the name of Jesus. In Jesus' mighty name we are praying. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí ó fún mi ní àárọ̀ yìí láti dúró níwájú wa. And thank God for grace given. I do not take it for granted. I'm very grateful to our Reverend, the church pastor, tí wọ́n wà ní inú ìsinmi lọ́wọ́lọ́wọ́. Mo gbàdúrà yìí pé kí Olúwa kó tún agbára wọn ṣe lórúkọ Jésù. Ní pípadà bọ̀ wọn, ó dàbí ìrírí tí Mósè ní lórí òkè. Tó bẹ́ẹ̀ tó jẹ́ pé nígbà tí gbogbo wa bá wò wọ́n, a ó rí ìbùkún gbà, a ó rí ìjẹ́rìí rere fún ìsinmi tí wọ́n lọ lórúkọ Jésù. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbìmọ̀ díákónì, a dúpẹ́ fún àwọn EC, a dúpẹ́ fún gbogbo wa tí ẹ fi àyè gbà mí láti dúró níwájú wa ní àárọ̀ yìí. Mo gbàdúrà yìí pé Ọlọ́run yóò bùkún fún ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
Ohun gbogbo tí ó jẹ́ èrò ọgbà wa sí rere, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa lórúkọ Jésù. Torí pé a wá lè ní síwájú rẹ̀, a ó jẹ́ alábùkún fún lórúkọ Jésù. Òjò yẹn ń rọ̀, ó ṣe bíi pé kó sé àwọn kan mọ́lé. Ṣùgbọ́n láyé bó ṣe rí náà, a tún lóore ọ̀fẹ́, Ọlọ́run darí ẹsẹ̀ wa wá nítorí pé òun ló pè wá wá. Ẹni tí ó dẹ̀ pè ní kì í pè ní ṣeré, nítorí pé a ti jẹ́ ìpè rẹ̀ láòárọ̀ yìí. Mo gbàdúrà yìí pé ohun tí à ń gbèrò lọ́kàn wa fún rere, Ọlọ́run yóò yọ̀ǹda ẹ̀ fún wa lórúkọ Jésù. Nínú ọ̀rọ̀ orin yẹn, mo rí ohun kan tún dì mú wípé fèrè ọdẹ ṣì ń dún, fèrè yẹn ṣì ń dún. Mo gbàdúrà pé bí Ọlọ́run yóò tún ṣe máa bá wa sọ̀rọ̀ ní àwòrán yìí, Ọlọ́run kó ṣí wa ní etí láti gbọ́, kó dẹ̀ fún oore ọ̀fẹ́, fi oore ọ̀fẹ́ fún wa láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Orí ọ̀rọ̀ wa tí ó wà níwájú wa ní àwòrán yìí, ó sọ wípé a ha lè rí ẹnìkan. Okay, ìró ìpè tí ó ń jáde, ìbéèrè tí ó ń béèrè ní ọkàn ní ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ó ní, ǹjẹ́ mo lè rí ọ gẹ́gẹ́ bí ẹnìkan nínú ẹni tí ẹ̀mí mi ń bẹ? Can we find a man in whom is the Spirit of God? Ọ̀rọ̀ yìí jẹ jáde ní àkókò ayé Jósẹ́fù tí mo dẹ̀ fẹ́ kí, tí mi ní fẹ́ kí á wò wípé ayé ìgbà kan nìyẹn ti ṣẹlẹ̀. Ọlọ́run sì ń retí ohun kan lọ́wọ́ èmi àti ẹ̀yin gẹ́gẹ́ bí a sì ṣe wà láyé tí a wà láàyè lọ́wọ́lọ́wọ́. Ó ń béèrè lọ́wọ́ wa wípé ǹjẹ́ mo jẹ́ ọkùnrin kan? Ǹjẹ́ mo jẹ́ ẹni náà? A ó máa wò nínú ẹ̀kọ́ wa lénìí ohun tí ẹni náà tí ó ṣe. Ohun tí ó wà nínú ayé ẹni náà ni ẹ̀mí Ọlọ́run. Òun náà ló jẹ́ kó lè ṣe àwọn ohun gbogbo tí ó ṣe ní àṣeyọrí. Ohun tí ó jẹ́ what differentiates us from ordinary man is the Spirit of God within us. And that Spirit of God is not just there for fun. Ó wà, ẹ̀mí Ọlọ́run tó wà nínú wa, ó wà fún wa láti fi ṣe iṣẹ́ fún un ní àkókò tí ìpè rẹ̀ bá ti wá. A ti kà nípa ìtàn ìgbé ayé Jósẹ́fù. A rí i pé nínú ìrìn àjò rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ìrìn àjò yẹn lọ, ṣùgbọ́n ohun gbogbo fún ògo Ọlọ́run náà ni, nítorí pé ohun kan tí a gbé sínú, ohun kan tí ó wà nínú èmi àti ẹ̀yin, ó ń dúró di àkókò ìmúṣẹ, ó ń dúró di àkókò ìfarahàn. There is something in us that is waiting for a particular time for manifestation. And whether we like it or not, we must manifest. If we fail to manifest, it will affect generation, our own generation, and even generations coming behind us. And that is the reason, ìdí nìyí tí a fi lè dúró, tí a fi lè máa wòran títí títí tí pé kó ṣá máa lọ bẹ́ẹ̀. Ẹ bá mi sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí pé ǹjẹ́ ìwọ jẹ́ ẹnìkan náà? Are you that man? Are you that man that your family awaits? Are you that man that Ijero Baptist Church is waiting for? Are you that man that this nation, Nigeria, is waiting for? Thank God wípé a ṣe àyájọ́ ọjọ́ òmìnira ní ọjọ́ Wednesday. A dúpẹ́ fún òmìnira yẹn. Mo gbàdúrà yìí pé òmìnira nítòótọ́ ni yóò jẹ́ fún wa. Because tí a bá wo ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ayé nísìn, mo tilẹ̀ béèrè wípé mélòó nínú wa ló tiẹ̀ ṣì láyọ̀ láti sọ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí. A rí pé tí a bá fún gbogbo wa ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀, àní à wo ó ba better kan ká sọ pé mo tiẹ̀ ti wá ní àwọ̀ aláwọ̀ funfun àbí mo ti wá sí ìlú bòmíì. Kí ni nǹkan tí ó mú ọ̀rọ̀ yìí jáde? Nítorí pé ẹnìkan ní ìgbà kan tí ó yẹ kó ṣe nǹkan kan, ó kọ̀ láti ṣe. But there's still a solution. As long as we are still existing. Nítorí pé èmi àti yín ṣì wà láyé lọ́wọ́lọ́wọ́, a lè rí mi láti fill gap yẹn, a lè rí mi láti bọ́ sí ojú iṣẹ́ láti ṣe nǹkan tí yóò mú ojútùú bá ọ̀rọ̀ orílẹ̀-èdè, bá ọ̀rọ̀ ìdílé, bá ọ̀rọ̀ ìjọ Gẹ́gẹ́ bí a ti bá ara wa nínú ìjọ Ìjẹ̀rò Baptist Church. Màá fẹ́ ká wo irúfẹ́ àwọn nǹkan tí a lè rí nínú ìgbé ayé ẹni tí ẹ̀mí Ọlọ́run bá wà nínú rẹ̀. Ohun àkọ́kọ́ tí mo kọ síbí báyìí, òun ni à ń pè ní divine insight, intelligence and wisdom. A rí eléyìí nínú ìgbé ayé Dáníẹ́lì. Ẹ mọ̀ pé òun náà ní oore ọ̀fẹ́ kan láti túmọ̀ n tí a kọ sí ara ògiri. Tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé ọba nígbà yẹn náà ó sọ wípé ẹ̀mí Ọlọ́run wà nínú ẹni yìí ní tòótọ́. Ǹjẹ́ ní ẹnu iṣẹ́ wa, ǹjẹ́ nínú ilé wa, a lè tọ́ka sí wa wípé ní tòótọ́ ẹ̀mí Ọlọ́run ó ń bá wa gbé pẹ̀lú òye inú wa? A sọ nípa ti Dáníẹ́lì pé ó ní ojú inú, òye àti ìmọ̀ bíi ti Ọlọ́run. Nítorí pé kí ni eléyìí ṣe ṣẹlẹ̀? Ó ní wípé ó ní ẹ̀mí Ọlọ́run nínú. Ó ní ẹ̀mí Ọlọ́run nínú. A rí yẹn nínú ìwé Dáníẹ́lì orí 5 ẹsẹ̀ 11. Mo ti kọ síbí báyìí pé irúfẹ́ ẹni báyìí ó máa jẹ́ ẹni tí ó ní special ability, onírúurú iṣẹ́ ọnà. A kà nípa ìtàn ẹnìkan tí à ń pè ní Bezalel láti inú ìwé Exodus orí 31 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Mi mọ̀ bóyá ẹnìkan lè sáré bá wa ka ibẹ̀ yẹn. Ìwé Exodus orí 31 láti ẹsẹ̀ 1 títí dé 3. Okay. Ẹ máa kà lọ. Okay, ma. Ó sọ fún wa nípa ìtàn arákùnrin yìí, Bezaleli. Ohun gbogbo tí ó ṣe, ó ti pasẹ̀ ọwọ́ ẹ̀mí Ọlọ́run wá. Wọ́n ní èmi sì ti fún ní ẹ̀mí Ọlọ́run. Èmi sì ti fi ẹ̀mí Ọlọ́run kún pẹ̀lú ọgbọ́n, òye àti ìmọ̀ ní gbogbo onírúurú iṣẹ́ ọnà. Nínú gbogbo onírúurú iṣẹ́ ọnà. Nígbà yẹn, wọ́n ń kó èrò láti pa àgọ́ fún níbi tí wọ́n ti máa máa jọ́sìn fún Olúwa. So àkókò wá fún un láti mú ohun tó ti mọ̀ láti lò ó fún ìtẹ̀síwájú ní àkókò yẹn. So Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí wípé ohun gbogbo tí ẹ̀mí Ọlọ́run tóun ti fi nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run fi sínú wa, ó ń pè fún wa láti fi sí ojú iṣẹ́. Kò sí ẹnìkan tí Ọlọ́run ò fún ní ẹ̀bùn kankan. So kò sí ẹni tí ó gbọ́dọ̀ sọ wípé kò sí nǹkan tí mo lè ṣe. Ọ̀rọ̀ orin yẹn nínú orin Lydia sọ pé má jẹ́ kéènìyàn gbọ́ pé kò sí nǹkan tí mo lè ṣe. It might be putting things together, decoration. You have a place. Ẹ jẹ́ ká sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa pé o ní àyè nínú ìjọ Ìjerò Baptist Church. Mo fẹ́ ká tún fi sí i pé àyè rẹ ò ní ṣòfò. In terms of wisdom, in terms of intelligence, a rí wípé àwọn ẹnìkan tayọ nítorí pé ẹ̀mí Ọlọ́run wà ní inú wọn. Mo dẹ̀ sọ wípé kì í ṣe wípé a kàn wò pé ọ̀rọ̀ yẹn kò jìnnà sí wa láti inú ilé wa. Ṣé a lè sọ wípé ẹ̀mí Ọlọ́run wà nínú wa? Mo ṣe àkàwé kan ní àárọ̀ yìí pé ṣé mọ̀ tí a bá wà nínú ìpàdé, mi mọ̀ bóyá a ti bára wa nínú meeting tó jẹ́ pé gbogbo ẹ̀ gbóná gírígírígírí, ẹbí pé báwo, ọ̀nà wo la fẹ́ gbé gbà, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀kan ẹnìkan kan wá máa nawọ́, àdé rí i pé ọ̀rọ̀ tí ẹni yẹn bá sọ, ó máa mú gbogbo nǹkan calm. Ohun gbogbo tó ti dojúrú tẹ́lẹ̀, ojútùú á dẹ̀ bá. Èyí sọ wípé ẹni yẹn ní ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí ọgbọ́n, ó jẹ jáde lójú ìṣe. Ọlọ́run ti fi sí inú wa. Ẹ má jẹ́ ká fold, ẹ má jẹ́ ká kọ́wọ́ rọ̀, ká sọ wípé ẹ jẹ́ kán máa ṣe lọ, ẹ jẹ́ kán máa ṣe lọ. Àbí pé nínú ilé gan, ẹ mọ̀, Ìgbà míì ẹ máa sọ pé wo ọ̀rọ̀ wọn kò tiẹ̀ yé mi jèrè, kó ní kálukú máa lọ nílọ tiẹ̀. Èyí kọ́ ni Ọlọ́run ń pè wá sí. Ó ń wò wípé ṣé ìwọ máa jẹ́ ẹnìkan náà? Ṣé wọ́n máa jẹ́ ọkùnrin kan yẹn tí ó máa mú ojútùú bá gbogbo wàhálà àti làásìgbò? A rí i pé ní àkókò Jósẹ́fù, kí ló ṣẹlẹ̀? Ọba làálàá, Pharaoh, Pharaoh, ó lálàá kan. Mi mọ iye àwa tá a ti sùn tá a jí tí a lálàá tó jẹ́ pé ó dẹ́rù bà wá, tó mú ká máa wá pé ta ló máa sọ ìtumọ̀ àlá yìí fún mi, àbí kí ni mo fẹ́ ṣe, ìgbésẹ̀ wo ni mo fẹ́ gbé lórí àlá yìí. Eléyìí ni ọba Pharaoh wà ní àkókò yẹn. Wọ́n ló tiẹ̀ pé gbogbo àwọn amòye, gbogbo àwọn aláfọ̀ṣẹ wípé ẹ jọ̀ọ́, kí ni àlá yìí túmọ̀ sí? Bọ́ńbà tí a pe Joseph jáde pẹ̀lú ẹ̀mí Ọlọ́run, Bíbélì sọ wípé ẹ̀mí Ọlọ́run wà nínú rẹ̀. Pẹ̀lú ẹ̀mí Ọlọ́run tó wà nínú rẹ̀, ó túmọ̀ àlá yìí. Ó ní ọba, àlá méjèèjì yìí ó túmọ̀ sí nǹkan kan náà. Ọlọ́run kàn fún yín ní oore ọ̀fẹ́. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa náà dẹ̀ ni Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ tó ń ṣí wa lójú láti mọ ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Kí ni ìgbésẹ̀ tí à ń gbélé lórí ní ìsín? Bóyá situation tí a wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àbá ti má débẹ̀ tó bá jẹ́ pé ẹnìkan ti ṣe ojúṣe rẹ̀. Gbogbo wa la, everybody ló mọ bí nǹkan ṣe ti gbówó lórí ní ìsín, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ó difficult láti tẹ̀ jẹ oúnjẹ ayé ìgbà àti ẹ̀mọ̀ pé a máa tún. I remember then when we were to present one seminar ní masters class nígbà yẹn, it was even effect of hike in food prices. Àtẹ̀mí ìtẹ̀sí mọ̀pá tí a ṣe bóyá preamble ní gbogbo nǹkan tí a ṣì ń ṣe ń gbà yẹn. So I was thinking, and ever since that time, àwọn food insecurity, gbogbo àwọn story yẹn tí and some class. How I wish back then that somebody had it, and then we saw it o, of course, because the conclusion of the gbogbo àbájáde nǹkan tá a ṣiṣẹ́ lórí ńgbà yẹn náà, a ti predict ẹ̀, but beyond prediction, nígbà tí Joseph ṣàlàyé pé nǹkan báyìí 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 ló máa ìyàn máa wà ó, wípé ọdún 7 àkọ́kọ́ yẹn ẹ máa fi gather ohun sílẹ̀ tí ó máa tó yín lò nígbà tí ìyàn bá dé òní. Maybe if at the point we gave the conclusion, the results we reported, maybe if someone had worked on that to maybe by now we would not find ourselves in this situation. Ó sì ṣeé ṣe, solution ṣì wà to everybody, even as we are listening here this afternoon. Solution ṣì wà. God is expecting you and I to rise up and do something. Mi mọ, and it is not, kì í ṣe nǹkan kan náà lọ́lọ́run pè wá láti ṣe, such that kò ní sí competition. So what God has told you, what the assignment God gave you right from the beginning of creation is different from mine. So when we all do what He has ordained, what He has commissioned us to do, then the world will be a better place to live. Ijero Baptist Church will be a family, truly a family to belong to. When you and I, we carry out what God has purposed we should do in Ijero Baptist Church. I bring it to us this morning that no one should fold hands. Now is the time to rise and work. Let us get to work. A rí nípa ìgbésí ayé. Another thing I want to mention quickly, kò sí a life of service, a life that offers help. Nígbà tí àwọn èèyàn bá wa fún ìrànlọ́wọ́, how well, what counsel? Kí ni we have elderly people, when younger ones come to meet you for counsel, what do you tell them? Ṣé n tó máa compound problem ni àbí nǹkan tó máa mú ojútùú wá? Many a times, and of course, a life that offers solution, many people are attracted. But it's so painful that ní àkókò yìí, we have just few people whose lives proffer solution, offer solution to us. And so we are in a situation where we are running from one place to another looking for solution. Ọlọ́run pè wá níjà ní àárọ̀ yìí wípé kí ayé wa kó jẹ́ ayé ẹnìkan náà tí ó mú ojútùú bá gbogbo ìṣòro Lábẹ́ bó ti wù kó lè ta kókó tó, kí a má ṣe rí ẹnikẹ́ni tí ó máa sọ wípé kò kàn mí. Ọ̀pọ̀lọpọ̀ kò kàn mí, kò kàn mí, òun ló sún wa dé ní tí a wà ní orílẹ̀-èdè Nàìjíríà. But mo mọ̀ yìí pé Ọlọ́run ó sì ní ètò rere fún wa, ètò rẹ̀ fún ayé wa yóò sì wá sí ìmúṣẹ lórúkọ Jésù. A rí wípé ayé Jósẹ́fù, ó mú ojútùú bá ilẹ̀ Egypt, ó kó wọn yọ lọ́wọ́ ìyàn tí ìbá wipe, tí ò bá pa gbogbo wọn run ní àkókò yẹn. Kí ni àwọn nǹkan tí àǹfààní tí ó wà nínú kí ẹ̀mí Ọlọ́run máa gbé nínú wa? Ẹ̀mí Ọlọ́run jẹ́ olùkọ́ni, ó jẹ́ olùtùnú. Nígbà tí a bá tiẹ̀ fẹ́ yẹsẹ̀ díẹ̀, ẹ̀mí Ọlọ́run wà láti darí wa. Ó ń pè wá sí àkíyèsí pé ẹ̀ṣẹ̀ mi ìfẹ́ kó tọwọ́ bẹ̀ṣẹ̀ yẹn. Tó bá tiẹ̀ wá ti tọwọ́ bẹ̀ṣẹ̀ yẹn, ó ń pè wá sí àkíyèsí pé yára tètè padà lọ sí wá sí ọ̀dọ̀ mi fún ìdáríjì. Òun ló ṣe ìdìdí wa títí di ọjọ́ ìkẹyìn nígbà tí Jésù Olùgbàlà yóò dé. Ohun kan tí a tún rí gẹ́gẹ́ bí àǹfààní fún ẹ̀mí Ọlọ́run tó ń gbé nínú wa, ó ní wípé ó mú wa so èso rere, ó mú wa so èso ẹ̀mí, ó dẹ̀ tún pín fún wa àwọn ẹ̀bùn ẹ̀mí. Mo wòye wípé tí a bá ní ẹni gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Galatia orí 5 láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 23 yẹn, tí a bá rí tí ìjọ Ìjẹ̀rò Baptist Church bá kún fún àwọn tó ní ẹ̀mí Ọlọ́run tí àwọn èso ẹ̀mí yìí ń jẹ jáde, báwo ló ṣe máa dùn tó? Àlàáfíà, ìpamọ́ra, ìṣoore, ìgbàgbọ́. Tí àwọn oríṣiríṣi ẹ̀bùn ẹ̀mí yìí tó bá jẹ́ wípé à ń mú lò nínú ilé wa, wọ́n ní bí ilé ò bá dùn, bí ọ̀dẹ̀ ò bá dùn, bí ìgbẹ́ ni ìlú máa rí. Ó tó ṣe bí òwe àwọn àgbà. Okay, so ní wípé ohun gbogbo láti inú ilé náà ni ó ti máa bẹ̀rẹ̀ lọ síta. So àwọn ẹ̀mí Ọlọ́run ó ń so àwọn èso ẹ̀mí yìí nínú wa tó jẹ́ wípé tí a bá mú lò náà nínú ilé, ó máa ràn wá lọ́wọ́, àlàáfíà máa jọba. Kò sí tó dàbí ilé tí ó ní àlàáfíà, because tí ilé bá lálàáfíà, àdúgbò máa lálàáfíà, orílẹ̀-èdè náà ó máa ní àlàáfíà. Ẹni tí ò lálàáfíà ní àtinúlé, tó bá rí akẹgbẹ́ rẹ̀ lẹ́nu iṣẹ́, tán bá ní kó káàárọ̀, good morning, á ní kí ló good nípa àárọ̀ yìí? A rí wípé nǹkan kan ti sọnù nínú ayé ẹni yẹn. Kí ni ẹ̀mí Ọlọ́run tún ń ṣe fún wa? Ó ń empower, ó ń ró wa ní agbára and equips us for service. Kò sí ẹnikẹ́ni tí ó máa ní ẹ̀mí Ọlọ́run nínú tó dẹ̀ máa fẹ́ jókòó lójú kan. We always be looking out for opportunity to serve, láti jẹ́ alábùkún fún àwọn ènìyàn. Kò sí, because ẹ̀mí yẹn máa máa gbé wa láti fẹ́ ṣiṣẹ́ fún, láti fẹ́ ran àwọn ènìyàn lọ́wọ́ ní àyíká wa. A dẹ̀ rí eléyìí nínú àwọn ohun tí ó máa máa jẹ jáde gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Isaiah orí 11 ẹsẹ̀ 2. Ó sọ̀rọ̀ nípa ẹ̀mí spirit of counsel, might, the spirit of knowledge àti ìbẹ̀rù Ọlọ́run. Now, kí ni a wá lè ṣe láti jẹ́ ẹni tí ẹ̀mí Ọlọ́run ń gbé nínú rẹ̀? Ohun àkọ́kọ́ tí ó ṣe pàtàkì òun ni wípé kí a mọ Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Tí a bá wo inú ìwé Róòmù orí 10 láti ẹsẹ̀ 9 títí dé 10, mi mọ̀ bóyá ẹnikẹ́ni bá wa, ẹnìkan bá wa rí ń bẹ̀ yẹn. Ṣé a rí ẹnìkan tí ó lè bá wa kà á nínú Romans chapter 10, 9 to 10? Yes. Jẹ́wọ́. Thank you, ma. Ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, a dẹ̀ fi ẹnu wa jẹ́wọ́.
Tí a bá fẹ́ wọ, tá a bá lọ kíyàn, tí ẹni yẹn bá kọ̀ tí ò ṣílẹ̀kùn fún wa, ṣé a máa lè wọlé? Jésù Kristi ní òun dúró ní ẹnu ọ̀nà, òun kànlẹ̀kùn. Ó ní kẹ́ni tẹ́ni bá gbọ́ ohùn mi tó bá ṣílẹ̀kùn, ó lóun máa wọlé. But if we do not allow him, if we do not give him access, tí a bá fún èèyàn àlejò ní àǹfààní láti wọlé, ṣé ẹni yẹn máa ráyè wọlé? Jésù ń kànlẹ̀kùn ọkàn wa lénìí. Ó ní ká ṣí sílẹ̀ fún òun, ó ní ká fi ọkàn wa gbàgbọ́ sí òdodo, kí a fi ẹnu wa jẹ́wọ́. A dẹ̀ máa rí ìgbàlà. Ohun tó tún tẹ̀lé ó ní pé kí a pinnu lọ́kàn wa. Mo ti ṣèlérí Jésù láti sìn ọ́ dópin. We make up our minds to follow Jesus and not turn back. I have decided to follow Jesus. I will not turn back. Eléyìí ó máa ká dẹ̀ gbọ́kànlé oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí láti gbé ìgbé ayé tí ó yàgò fún ẹ̀ṣẹ̀. Ohun tó tún dàbí rẹ̀ òun ni wípé kí a gbé nínú Ọlọ́run. Ó ní ẹ gbé nínú mi, èmi ó gbé nínú yín. Ó ní ẹnikẹ́ni, nítorí ẹnikẹ́ni ò lè ṣe ohunkóhun. You cannot do anything without him. A lè rí eléyìí nínú Jòhánù orí 15 ẹsẹ̀ 5. Ìbéèrè yẹn tún wá lẹ́ẹ̀kan sí sí ilẹ̀kùn ọkàn wa. Bí Jésù ṣe ń béèrè lọ́wọ́ èmi àti yín wípé ǹjẹ́ ìwọ ni ọkùnrin kan? Ǹjẹ́ ìwọ ni ẹni náà tí a ti yàn ní àkókò yìí pé kí ó mú ojútùú, kí ó mú kí ọ̀rọ̀ ẹnu rẹ̀ kó jẹ́ èyí tó kún fún oore ọ̀fẹ́, kí ìgbé ayé rẹ̀ jẹ́ èyí tí ó ń tan ìmọ́lẹ̀ nínú ilé, ní àdúgbò ibi tí à ń gbé, nínú ìjọ àti lórílẹ̀‐èdè Nàìjíríà? Mo fẹ́ ká tẹrí ọkàn wa ba bí a ṣe ń gbàdúrà ní ọ̀rọ̀ yìí. Mi mọ̀ bóyá a ti rí, a ti pe ara wa ní ẹnìkan náà, ẹni yẹn tí Ọlọ́run ń wá láti lò fún àkókò yìí. Ipe tí Ọlọ́run bá tiẹ̀ gbé wa di ẹ̀, tó bá gbé wa di ọ̀gá lẹ́nu iṣẹ́, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa wọ́n á rí i pé ẹ̀mí Ọlọ́run wà nínú wa. Ní ẹnu okòwò wa, àwa tí à ń ta ọjà, ipe tí wọ́n bá wò wá pẹ̀lú bá a ṣe ń bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run yóò máa ti ẹnu wa jáde, ọ̀rọ̀ ìyànjú, ọ̀rọ̀ tí ó tún ayé ṣe, kì í ṣe ọ̀rọ̀ tí ẹlòmíì bá sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tó máa mú kéèyàn fẹ́ lọ, kẹ́niyẹn fẹ́ lọ pokùnso ni. Ṣé a ti rí ara wa ní ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ à ń ka ara wa ní ẹnìkan náà tí Jésù lè gbára lé láti lò fún ìsọjí ìkẹyìn yìí, láti lò láti bá ayé àwọn ọmọ pàdé gẹ́gẹ́ bí àgbàlagbà, láti groom àwọn ọmọ kéékèèké tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí ọ̀gá lẹ́nu iṣẹ́ láti bá àwọn subordinate wa sọ̀rọ̀? Ǹjẹ́ a lè rí ẹnìkan nínú ilé, nínú ìjọ, bóyá ìdílé tó ń gbóná girigiri ni? Ǹjẹ́ mo lè jẹ́ ẹnìkan? Ǹjẹ́ Jésù lè gbára lé mi wípé nígbà tí ẹ dúró dé, tó bá ti dé, mo mọ̀ pé ní tó bá ti sọ, ọ̀nà máa wà níbẹ̀? Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, ayé mi rèé, ẹ ṣe mí ní ẹnìkan náà tí a lè jẹ́rìí sí wípé ẹ̀mí Ọlọ́run wà nínú rẹ̀. Kì í ṣe nípa ọjọ́ orí rárá rárá. Ọmọ ọdún mélòó ni Joseph ní ìgbà yẹn? Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, ayé mi rèé, gba ayé mi Olúwa, gba gbogbo àkókò mi, iṣẹ́ mi, ọgbọ́n orí mi. Ọlọ́run, mo fẹ́ lò fún ọ láti fi mú ìtẹ̀síwájú bá ìdílé mi, àdúgbò ibi tí mo wà, ìpínlẹ̀ ni, ìjọ Ọlọ́run ni àti orílẹ̀-èdè. Ayé mi nìyí, ayé mi ṣí sílẹ̀ fún ọ. Ọlọ́run wọlé wá, Ọlọ́run wọlé wá. Mo fẹ́ kí á dìde dúró bí a ṣe ń gbàdúrà níwọ̀nba ìṣẹ́jú tó wà níwájú wa, tí à ń mú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tọ̀ Ọlọ́run lọ. Bíbélì sọ wípé gbàdúrà fún àlàáfíà Jerusalem, ó ní àwọn tó fẹ́ wọn ó ṣe rere. Mo fẹ́ kí a sọ fún Ọlọ́run, Ọlọ́run, jẹ́ kí àlàáfíà jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹni bíi Jósẹ́fù tí ẹ tún fẹ́ lò Torí pé wọ́n máa ní ó bà ní kò tí ì bàjẹ́. We can't continue this way. I want us to pray that God, let there be divine intervention. Ọlọ́run yára wá kánkán wá dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́ kí òpin dé bá ìwà ìkà ènìyàn àwọn ẹni búburú lórílẹ̀-èdè Nàìjíríà. Lord, put an end to the wickedness of the wicked in Nigeria. Are we praying? Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó ká wa lára. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ṣí amóhùnmáwòrán láti wo, láti gbọ́ ìròyìn, a rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ìròyìn burúkú ló máa ń sábà jáde. Ẹ jẹ́ ká gbàdúrà gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fẹ́ lò. Ọlọ́run lè lò wá o láti jẹ́ intercessor. Ara nǹkan tí ara iṣẹ́ tó ń pè wá sí nìyẹn. Wípé ẹni tí ó dúró níwájú mi, ẹni tí ò ní ṣàárẹ̀ lọ́sàn-án lóru, tí state ohun tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ̀ tí ó jẹ lógún, tí ó mú ọ̀rọ̀ yẹn tọ̀ mí wá. I want us to pray, Lord, let there be peace in the name of Jesus. Restore peace to Nigeria. Ọlọ́run mọ ẹni tí ó máa lò. Ọlọ́run, gbogbo àwọn tí ẹ fẹ́ lò. Tó bá dẹ̀ jẹ́ mi náà ni, Ọlọ́run ṣí mi lójú sí bí ẹ ṣe fẹ́ lò mí. Ọlọ́run ṣí mi lójú sí bí ẹ ṣe fẹ́ lò mí. Ní àárọ̀ yìí, something happened and then we were like, ah, àti rí solution sí kidnapping. Though it was coming from children, but then I said, God, this is a confirmation that you will do something. You will step in. Ẹ jẹ́ ká gbàdúrà. I don't know, I don't pray for anyone to be kidnapped, but I can imagine the terror, the torment. I want us to pray that, Lord, you will rescue us. We have come, let's tell him that, Lord, we do not have any power of our own. Lord, please, come quickly. Olúwa wá, rékọjá wá sí Nàìjíríà. Ọlọ́run dá sí ọ̀rọ̀ wa in the name of Jesus. I want us to pray for wisdom of God. I want us to pray for Spirit of God, that the Spirit of God will come upon our leaders in the name of Jesus. Tí ẹ̀mí Ọlọ́run bá wọnú wọn, wọ́n máa ṣe ohun tó dára. Ẹ jẹ́ ká gbàdúrà, Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ wọnú àwọn aládarí wa kí wọ́n lè ṣe ìfẹ́ yín. You know, if even an unbeliever can be used by God. Just that we pray, may I not be an abandoned vessel. Because if God wants to achieve a purpose and then there's no one around, he can use a person and still leave that same person. So we are going to pray, Olúwa, má jẹ́ kẹ́mi rẹ dágbére fún mi o, bẹ́ẹ̀ ṣe ń lò mí, má jẹ́ kẹ́mi yín kó dágbére láyé mi. Father, we thank you because you are Lord. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín tí ẹ ti rán sí wa ní ọ̀sán yìí. A dá gbogbo ògo padà sí yín. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A gbàdúrà fún ẹ̀mí yín láti kún inú wa, láti wá sí orí ayé wa. Ẹ sọ wípé ní ìkẹyìn ọjọ́ ẹ ó tú ẹ̀mí yín jáde sí wa lára. Ọlọ́run, a gbàdúrà fún ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀mí yín nínú wa, Olúwa tú u jáde. Ẹ ṣí wa lójú láti rí ohun tí ẹ̀yin Ọlọ́run fẹ́ ká ṣe, tí àtúnṣe yóò fi bá ohun gbogbo tí gbogbo ibi tí a connect mọ́ lórúkọ Jésù. A dúpẹ́ Ọlọ́run wa torí pé ẹ ti gbọ́. À ń lọ nínú ìsìn yìí, Ọlọ́run tẹ̀síwájú pẹ̀lú wa. Àwọn ìbùkún tí ẹ ti ṣètò fún ìsìn ọjọ́ òní, Olúwa jẹ́ kó jẹ́ àjẹmọ́nú fún wa. Jésù Kristi Olúwa wa.
Ọmọ ìgbàlà ké hallelujah. Ní àkókò yìí, àkókò tó fún ìdámẹ́wàá àti ọrẹ. Ìdámẹ́wàá àti ọrẹ. Ẹ jẹ́ ká fi owó wa sínú àpò ìṣúra ẹ̀ láti mú ohun tó jọjú wá fún Ọlọ́run. Sunday àkọ́kọ́ rèé nínú oṣù kẹwàá. Ẹ jẹ́ ká mú ohun tó jọjú wá. Málákì orí 3 ẹsẹ̀ 8 dé 12. Ó ní ká mú gbogbo ìdámẹ́wàá wa kí oúnjẹ lè pọ̀ nílé òun. Ẹ jẹ́ ká mú ìdámẹ́wàá wa àti ọrẹ wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní gbólóhùn kan ohun tá à ń fẹ́. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí là ń fẹ́ nípa ìdámẹ́wàá ẹ̀ àti ọrẹ wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àjíǹde àti ìyè, ìdámẹ́wàá àti ọrẹ wa ni a mú wá, ẹ bá wa yà sí mímọ́. Àwọn tí ò ní, ẹ pèsè fún wọn. Àwọn tó ní tí wọn ò mọ bó ṣe ń fún ni, ẹ bá ọkàn wọn pàdé. A gbàdúrà, ìjọ rẹ jẹ́ kó máa tẹ̀síwájú. Jésù Olúwa wa, àmín. Aṣọ́nà.
Mọpẹ́ wá wá o, bàbá wa gbọ́pẹ́. Àmọ̀pẹ́ wá wá o, ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wa gbọ́pẹ́ wá, mo fi yìn fún mẹ́ta lọ́kan. Èdùmàrè wa gbọ́pẹ́ wá, yìn fún mẹ́ta lọ́kan. Àmọ̀pẹ́ wá wá o, bàbá wa gbọ́pẹ́. Àmọ̀pẹ́ wá wá o, ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wa gbọ́pẹ́ wá. Èdùmàrè wa gbọ́pẹ́ wá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ọmọ. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ọmọ. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o, ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ọmọ. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá.
Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí a bá ìsìn yìí dé. Lórúkọ Jésù, ìsìn náà yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Díẹ̀ nínú àwọn ìfilọ̀ tí a ní ní agbára Ọlọ́run, ní ọjọ́ 8 la pè ní LCBC Sunday. There will be exchange of pulpit. Olùṣọ́ àgùntàn mìíràn ni yóò wá ní agbára Ọlọ́run ní ọjọ́ 8 láti wá darí wa nígbà tí oníwàásù wa yóò lọ sí orí ìjọ mìíràn. Kí èyí ni ìpalẹ̀mọ́ fún Kingdom People's Assembly tí à ń múra fún, ètò conference tí à ń palẹ̀mọ́ fún. Bákan náà, ní agbára Ọlọ́run, ní ọjọ́ 8, Ladies Christian League anniversary yóò wáyé, kí a máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. The church executive meeting will also hold next week by the grace of God. From 16 to 18th of October ní ètò Kingdom People's Assembly tí à ń fi lọ yóò wáyé ní First Baptist Church, Amúkòkò. Ní agbára Ọlọ́run, yóò bẹ̀rẹ̀ ní dédé, ètò yóò máa bẹ̀rẹ̀ ní dédé agogo 9 ní ojoojúmọ́. Gbogbo wa ló yẹ ká wà níbẹ̀. Fún àwa tí a jẹ́ aládarí ẹ̀ka jẹ̀ka, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí wa ní secretariat fún ìforúkọsílẹ̀ fún ètò náà. Ní agbára Ọlọ́run, ní ọjọ́ 19 oṣù kẹwàá yìí, WMU Stewardship Program, WMU ètò ìríjú ẹgbẹ́ obìnrin yóò wáyé. Ní bákan náà, ní ọjọ́ 19, on the 19th of October, Ìbùkún Society anniversary will also hold. Ètò ẹgbẹ́ àjọ̀dún ẹgbẹ́ Ìbùkún yóò wáyé ní agbára Ọlọ́run. Kí a máa fi àdúrà ran ètò pàtàkì yìí lọ́wọ́ láti ọjọ́ 26 títí di ọjọ́ 29, from 26th to 29th of October 2025, there will be open air crusade, and this we want to urge everybody to please make effort to attend. The Lord will be with every one of us in the name of Jesus. Annual Thanksgiving wa ti ń súnmọ́. Ní agbára Ọlọ́run, tí a bá ti ṣetán nísìnyí, lóòótọ́ a ò pọ̀ púpọ̀, ó yẹ ká lọ sí group wa. Monthly meetings wa ó ti bẹ̀rẹ̀. Àwọn tó wá sí English service láàárọ̀, English service wọ́n ṣe é láàárọ̀. Àwa tá a wà ní Yorùbá, báwo tiẹ̀ pọ̀ púpọ̀ níbi tá a bá wà, àwa náà a gbọ́dọ̀ gbìyànjú Láti ṣe ohun tí ó yẹ kí a ṣe. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, exchange of pulpit to hold. Kí a máa gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí fún ìdí kan tàbí ìdí mìíràn, bí yálà ogun ni o tàbí omi tàbí ìjàmbá kan tí ó ti lé wọn kúrò nínú ilé wọn, pàápàá jùlọ fún àwọn tí ó jẹ́ ará ilé ìgbàgbọ́. Ẹ jẹ́ ká máa fi àdúrà wa ràn wọ́n lọ́wọ́ pé kí Ọlọ́run bu òróró ìtura sí ojú ọgbẹ́ gbogbo wọn. Tí a bá ń gbọ́ròyìn lóríṣiríṣi, àwọn ìpínlẹ̀ Kwara wọ́n ní ìdojúkọ tí ó pọ̀. Ẹ jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà wa lórí wọn lórúkọ Jésù Kristi. Ìpè kan jáde wá fún wa láti ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìhìnrere ní ilẹ̀ àjèjì. Iṣẹ́ ìhìnrere ní ilẹ̀ àjèjì. Fún àwa tí a bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìhìnrere yìí, a nílò àǹkárá tó jẹ́ ọ̀pá 6, oníye tá a bá lè filẹ̀, bóyá mẹ́ta la fẹ́ filẹ̀ ní, ṣùgbọ́n kó jẹ́ ọ̀pá mẹ́fà mẹ́fà ní àǹkárá tí a bá fẹ́ filẹ̀. Kì í ṣe pé aṣọ àlòkù la fẹ́ fún wọn, àwọn aṣọ tuntun ni a fẹ́ mú lọ sí ìrìn àjò yìí. Foreign mission field ni, kò ń ṣe home mission field. Even bó bá jẹ́ home mission field náà, a lè fún wọn láǹkárá tó tuntun. Ọlọ́run yóò bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. So if God is laying it in your heart to give 366 yards, making 18 yards, the Lord will bless every one of us. A fẹ́ ṣe eléyìí between now and end of November láti ran iṣẹ́ ìhìnrere yìí lọ́wọ́ fún àwa tí Ọlọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn láti ṣe èyí. It shall be well with us in the name of Jesus. Ètò ìsìnkú bàbá late Engineer Olúfẹ́mi Johnson Adébáyọ̀ yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 9 oṣù kẹwàá yìí. Kí a fi léyìí sọ́kàn, lágbára Ọlọ́run yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Thursday, and eléyìí yóò wáyé ní 16 Ogoluwa Avenue, Ìjọ Àjùwọ̀n, Lagos, ní dédé agogo 4. Ní Friday, October 10 ní burial service yóò wáyé nínú ìjọ wa. Kí a fi léyìí sọ́kàn. The Lord be with every one of us in the name of Jesus. Ẹ má jẹ́ ká gbàgbé àwọn iṣẹ́ ojúṣe oríṣiríṣi tí a là sílẹ̀. Àwọn eléyìí tí a ń sọ yìí pé kò gbọdọ̀ dúró, lórúkọ Jésù kò ní dúró o. Nítorí náà mo rọ̀ wá, ẹ má jẹ́ kó dúró, kò ní dúró. Kí a máa fi àdúrà ran oníwàásù wa lọ́wọ́. Ní àìpẹ́ kó tó di ìparí ọ̀sẹ̀ yìí, wọ́n á wọlé. It shall be well with him in the name of Jesus.
À ń kí gbogbo àwa tí ọjọ́ ìbí wa tí ó wà nínú ọ̀sẹ̀ yìí. À ń kí wa pé ká dìde dúró, ká lè kí wa, ká sì tún lè fi wá lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwa ọlọ́jọ́ ìbí tí ọ̀sẹ̀ wa, Ọmọlàjàlá. Ẹ jẹ́ ká kí wọn, akọrin ẹ fún wọn ní.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you. Ní orúkọ Jésù, a gbàdúrà fún yín. Ọlọ́run tó fún yín ní oore ọ̀fẹ́ láti rí àyájọ́ ọjọ́ ìbí yín ní ọdún oṣù yìí, ìbùkún ire àti ayọ̀ èyí tó tẹ̀lé àyájọ́ ọjọ́ ìbí yín, ọ̀run yóò fi dá yín lọ́lá. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà àti ìmíkanlẹ̀ yín, ọ̀run yóò sọ di ẹ̀rí. Ẹ̀rí náà yóò sì já sí ọpẹ́ ní orúkọ Jésù Kristi, àpáta ìṣẹ́gun wa. Àmín. Ẹ̀mí á ṣọ̀pọ̀ ẹ̀ nínú ayọ̀ àtàlàáfíà. Ní àkókò yìí, ẹ jọ̀wọ́, a fẹ́ ká lọ ní ìṣẹ́jú 2 sí 3 péré sí olóṣooṣù wa. Gbogbo wa la mọ̀ pé àkókò ìdúpẹ́ ọdún ó ti súnmọ́lé, annual harvest thanksgiving. Oṣù January, February, March, April. Torí mo gbàgbọ́ pé oṣù February lọ́lọ́run ti máa bẹ̀rẹ̀ the first position. So ẹ jẹ́ ká lọ káàkiri sí month wa. Ẹ tètè, ẹ tètè. A ti pín envelope yìí. Gbogbo àwa tí a bá ì tí ì gbà, ẹ jẹ́ ká rí àwọn akọ̀wé wa àti àwọn finance. January, February, March, April, May.
June, July, August, September, October, November, December. Ẹ jẹ́ ká lọ ìṣẹ́jú 2 péré sí 3. Ẹ jọ̀ọ́, solar system wa yìí wà ní pro. Pàdé ní church, àwọn tí ò bá kán pàdé wọn nílé bàbá Adébáyọ̀ ní ọjọ́ Wednesday, aago 4 òun ni mọ́tò máa kúrò ní bíbá ẹ̀ on Wednesday. The church program starts on Thursday and Friday. Lórúkọ Jésù, ẹni tí ó kù yóò dàgbà, yóò dògbó. Our team, ẹ jọ̀ọ́, mo tún fẹ́ fi ìpè yìí rán síta gẹ́gẹ́ bí akọ̀wé ṣe sọ. Ní àárọ̀ ọ̀la, a máa ní ètò Balm of Gilead, òróró Gilead. Mo fẹ́ rọ̀ wá, gbogbo àwa tá a wà ní agbègbè yìí, ẹ jẹ́ ká gbìyànjú láti wá. Ìbùkún wà níbẹ̀. Tí a bá wà ní agbègbè yìí, ẹ jẹ́ ká gbìyànjú láti wá. Aago 6 sí aago 7 ni. Mo dẹ̀ gbàgbọ́ pé àkókò tí a bá fi sílẹ̀ láti wá bá Ọlọ́run pàdé, lórúkọ Jésù, a ò ní pàdánù rẹ̀. Nítorí náà, ẹ jẹ́ ká sọ fún ara wa, Most especially those of us that are living in this environment. Let us try to come for Balm of Gilead. It's once in a month. And as we come, the blessing accomplish it will be our portion in Jesus' name. Team, church team.
Gbogbo orin, gbogbo àdúrà lèyí, gbogbo agbára, gbogbo òṣèṣe, gbogbo orin, gbogbo àdúrà lèyí, gbogbo agbára, gbogbo òṣèṣe, àwa yóò kọrin lọ́pọ̀lọpọ̀. Ayọ̀ wa kí ó ní pẹ̀kun. Agbára Ọlọ́run ni ó ṣe yìí. A ó jẹ́rìí síṣẹ́ Olúwa.
2025, ọdún oore ọ̀fẹ́ àkúnwọ́sílẹ̀ mi, ní orúkọ Jésù, oore ọ̀fẹ́ Kristi á tó fún gbogbo wa. Let us pray. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní gbólóhùn kan. A ti gbọ́ orí ọ̀rọ̀ èyí tí Olúwa rán sí wa tó sọ fún wa pé a ha lè rí ẹnìkan, a ha lè rí ẹnìkan. Ìwé Àìsáyà orí 6 ẹsẹ̀ 8, ó ní èmi rèé, rán mi. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run nínú oṣù yìí, léyìí tó kù nínú ọdún yìí, fún ògo Ọlọ́run nínú ìdílé mi, ní àdúgbò, nínú ìjọ Ìjẹ̀rò. Olúwa, èmi rèé, rán mi. Ẹ jẹ́ ká fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́ bá a ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ohun tí a fẹ́. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run nípa tiwa, nípa ti ìjọ yìí, wípé ìjọ Ìjẹ̀rò yóò máa lọ sínú ògo. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, àlùfáà wa tí wọ́n ti wà nínú ìsinmi, bí wọ́n ti ń padà bọ̀, kí ẹ̀mí mímọ́ kó mú wọn dé pẹ̀lú ògo tuntun, kí ìbùkún ògo náà kí ó sì lè ṣàn wọnú ayé gbogbo wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ètò tó wà níwájú wa, kí Ọlọ́run kó gba ìṣàkóso. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ní orúkọ Jésù ni a gbàdúrà tí a sì ti rí gbà. Àmín. Àpáta ayérayé, ibi ìsádi wa, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún ètò ìsìn ọjọ́ òní. A dúpẹ́ nítorí pé ẹ ti rìn láàrin wa. A dúpẹ́ fún ògbufọ̀ tí ẹ lò láti mú ọ̀rọ̀ yín wá. A dúpẹ́ fún etí tí ó ti gbọ́. A dúpẹ́ fún ẹnu tí ó ti sọ. A dúpẹ́ nítorí pé lọ́jọ́ ológo kò ní dìde takò wá, ṣùgbọ́n a ó jẹ́ alábùkún fún. Olúwa, gbọ́ pé àti ìyẹn wa. A dúpẹ́, Ọlọ́run ìyanu, lórí orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé àyájọ́ òmìnira yìí, ara yóò tu ẹnìkankan wa, a ò sì ní rí ìnira. Lórúkọ Jésù, ẹgbà yẹn àtọpẹ́ wa. Fún gbogbo ibi tí a ti nà pàdúrà náà sí, a dúpẹ́ nítorí pé ẹ̀rí yóò tẹ̀lé, ọpẹ́ yóò sì kẹ́yìn rẹ̀. Lórúkọ Jésù, Olúwa, gba yẹn àtọpẹ́ wa. A dúpẹ́ fún Reverend wa nítorí pé wọ́n ti lọ láyọ̀, wọn ó bọ̀ ní ìṣẹ́gun pípé. Lórúkọ Jésù, ẹgbà yẹn àtọpẹ́ wa. A ṣe ohun gbogbo tán, àyè sì ń bẹ. A dúpẹ́ nítorí pé àyè tó kù kò ní jẹ́ fún ikú, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ fún ìbànújẹ́, ṣùgbọ́n yóò jẹ́ fún ògo Ọlọ́run. Lórúkọ Jésù, ẹgbà yẹn àtọpẹ́ wa. Àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá ẹlẹ́dàá, ti Ọmọ olùràpadà, ti Ẹ̀mí Mímọ́ olùtùnú, kó tú wa ká pẹ̀lú ojú rere Ọlọ́run àti ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún rẹ̀ àti àkúnwọ́sílẹ̀ oore ọ̀fẹ́ láti ìsìn lọ àti láéláé. Àmín. Ẹ máa lọ ní àlàáfíà. Orin ìparí.
Hallelujah. Ẹ jẹ́ ká ṣí ìwé orin wa sí ìwé orin 409. Òun sì fún yín ní olùtùnú mìíràn. Jòhánù orí 14 ẹsẹ̀ 16. Gbọ́ lórí ìtẹ́ rẹ aládé.
Wá ẹ̀mí mímọ́ látòkè, fífẹ́ kún ọkàn tó tutù, aṣọ ọkàn kúta dẹ̀ràn, kò jẹ́ kí ipá rẹ̀ di mímọ́.